Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Jíjí mo jí lónìí o, mo ní mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run, mojúbà ọba kan lánàá, ọba kan lónìí, ọba kan títí ayé àìnípẹ̀kun. Mẹ̀bí Yíbò àpè ọ́ ní Chineke, Haúsá àpè ọ́ ní Ubangiji, àwọn Yorùbá àpè ọ́ lólùgbàlà. Mo ní ṣe bí wọ́n lọ́ba tó lọ kọrin kése, paríparí ọlá porogodo ògo, alábẹ́nú àsásí, gbanigbani àsáyá, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyàtì, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Jíjí tí mo jí lónìí o, mo gbójú ayọ̀ sókè, mò ń yarúgbó ọjọ́, mò ń yàn dáníwáyé, mò ń yin bàbá mi nìkan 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 nìkan. Àtóní ìgbà máa gbẹ̀jẹ́, Ọlọ́run nínú àwọn ọ̀run. Wọ́n mọ̀ pé ṣáà mọ́ kẹ́ mi lọ, ṣáà mọ́ tọ́jú mi lọ, wọ́n mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí, jíjí tí mo jí lénìí, mo gbójú ayọ̀ sókè, mo sì ń yin adániwáyé, mo ń yin gbanigbani tí ayé ń sáyà, mo ń yin arúgbó ọjọ́, àdàgbà mọ́ pàròyè, àdàgbà mọ́ tẹ̀pá. Bàbá tó tún ti tó ń pa wá lójoojúmọ́ tó sì ń jí wa. Ẹ́ àríro Olódùmarè rí, òun ló jẹ́ kí èmi gbójú sókè, kí n máa yìn ọ́, kí n máa gbé ọ̀gá. Gbogbo wa pátápátá ní orí ilé iṣẹ́ Kaftan Television Yorùbá náà là ń yìn ọ́, tà ń ṣe ọ́ lọ́ba. Gbogbo yín tẹ̀sí ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohun tèmi àti ohun tiwa tá a jọ wà lórí ètò lóòrè ní náà ni mò ń sọ fún wa wípé kájọ máa yin Elédùmarè, kájọ máa gbé ga, nítorí pé òun nìkan náà ló tó yìn, òun nìkan náà ni gbogbo ọpẹ́ yẹ fún, òun nìkan náà sì ni gbogbo ìyìn yẹ fún. Kí má fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ tí mo ti bá ti dé báyìí sórí ètò, èmi pẹ̀lú èkejì mi náà lájọ máa ń dé balẹ̀ gùdẹ̀ sórí ètò. Ẹ̀ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o, ẹ̀yin èèyàn wa, gbogbo yín la tún kí lówùúrọ̀ yìí o. Àjíire bí jíjíire la jí. Ohun tó máa mú wa tá ò fi ní jíire kò ní dé bá wa lójijì.
Àmín àṣẹ Èdùmàrè.
Bákan náà la wá ń gbàládùra fún gbogbo àwọn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ẹyọ kan tàbí méjì ní sáà yìí. Kò ń ṣèyàn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ní ilé ìwòsàn nìkan ni ó ń ṣàìsàn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè jí lówùúrọ̀ ìbá wọn wò pé báwo ni jíjẹ, báwo ni mímu.
Àpò wọn ṣàìsàn.
Ó ṣàìsàn.
Kọ́bọ̀dù ọbẹ̀ ṣàìsàn.
Ó ṣàìsàn. Gbogbo ibi tí àìsàn bá wà, à ń gbàládùra lówùúrọ̀ yìí wípé kí Elédùà kó bá wa bu omi ìtura sí i, ká sì rí àánú gbà.
Bẹ́ẹ̀ni.
Lábẹ́ bó ti lè wá wù kó rí, ìwọ ṣáà máa dúpẹ́ torí ohun kan ṣoṣo tí bàbá lókè tó ń bi wá nìyẹn. Ẹ káàárọ̀ nílé, ẹ káàárọ̀ lájò, ẹ káàárọ̀ káàkiri gbogbo ibi tẹ́ wà. Nílẹ̀ Yorùbá ta ti ń sọ èdè Yorùbá, gbogbo wa pátápátá la kí. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun náà, a kí yín. Ẹ̀yin tí wà níbi tí ẹ̀ ń wò wá lórí Star Times, gbogbo yín náà la kí. Iná ò ní tán wo yín, àwa la ó máa wá, a ó sì máa dé bá yín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbè. Òkè àgbè àkọ́kọ́ nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ àméjì káyẹ̀nà bí ọkọ́. Èmi láya wọn ló mú Èkìtì, ẹ̀yin bàbá ọkọ mi, ìyá ọkọ mi, gbogbo yín. Mo kí yín o, lúkàlúkà, ìyókùn o. Ẹ wá mú kalẹ̀ lónìí, kẹ̀kẹ́ sára lé, kẹ̀kẹ́ sí rọ̀nà, nítorí pé a tún ti sọ àwọn wa sódò, ó sì di bí ẹja. Ẹja tó bá ń pè kan ní small but mighty.
Ó ti gbẹ́ja ńlá. Ó ti gbájọ àrọ̀.
So ẹ wá lọ, kẹ lọ mú kalẹ̀ yẹn dáadáa. Ká jọ rìnrìn àjò pẹ̀lú àlejò wa lónìí, pẹ̀lú ìkejì mi. A ó sì gúnlẹ̀ ayọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má bá wa bọ̀.
Àmín Ọlọ́run.
Bí èkejì mi ṣe sọ pé a ti sọ àwọn sódò, ó ti gbẹja ńlá. Àwọn tá a sọ sódò àbí ẹja ńlá tá a gbé náà àjọ̀dé sórí ètò yìí náà ni lóòrè ní. Sister wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà, ma.
Sọ ní kẹ́ ẹ kí wa.
Bẹ́ẹ̀ ni, ma.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ẹ dágbére ńlé.
A wí fún wọn o.
Ẹ wí fún wọn. Ó dáa, ẹ ti mọ̀ wípé bí a ṣe ń kí àlejò wa pé ó káàbọ̀ sórí ètò, tí àsìkò bá tó dáadáa, àlejò wa máa ṣe àfihàn ara wọn fún wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní, òun náà la máa kúkú sọ pé má ṣe rí talent ẹ mọ́lẹ̀. Arákùnrin àti arábìnrin, àwọn bá mi, bá mi àgbà, bá mi olórin, wọ́n ní má ṣe rí talent ẹ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ẹ̀hẹ́n, kí wá ṣe arákùnrin nìkan báyìí, àti arákùnrin àti arábìnrin, gbogbo talent tó dáa, tó dáa, tó dáa tọ́lọ́run fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n ní talent tó lè máa mú oúnjẹ wá sórí tábìlì fún wọn.
Hey, it's a go.
Wọn ò dẹ̀ ń lò.
Wọ́n ti fi wọ́n fi sábẹ́ pillow Lórí kòsíkòsí.
Wọ́n lọ rí mọ́lẹ̀.
Wọ́n sùn lé.
Wọ́n sùn lé. Wọ́n wá ń gbé certificate.
Slang.
Kì í má sọ pé certificate irọ́ kan káàkiri.
Bóyá wọn ò sí lẹ́kọ̀ọ́ ni, bóyá wọn ò sí láyé ni, bóyá wọn ò gbọ́ nǹkan tí ìgboro ń sọ, wọ́n á ní má sùn lé.
Ẹ má sùn lé.
Má rẹpẹtẹ lé.
Má jókòó sí.
Ìwọ dẹ̀ wà ń wò.
Má wojú ẹ̀. Ah, ah. Ẹ dẹ̀ ní talent. Gbogbo wa tá a bá ṣe àwárí ara wa, a máa rí ẹ̀bùn kan tàbí èkejì tó jẹ́ pé ó lè máa di oúnjẹ. Ìwọ ẹlòmíì, mo máa ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ pé ẹlòmíì lè wà, ó lè jẹ́ irun ló kàn ṣáà máa wọ̀n ẹ́ dì. Bọ́n fún ẹ lówó wa ní ó tẹ́ mi lọ́rùn. Bọ́n fún ẹ lówó wa Ìwọ lè wà, ó lè jẹ́ kíṣìnì ló ṣáà máa wọ̀n ẹ́ wọ̀, ilé ìdáná.
ló tẹ́ mi lọ́rùn. Wọ́n á tún máa gbé style fẹ́ lómi lójú àlá. Wà ló rí nǹkan ṣe.
Àhà, wà ní o ti kàwé, o ò ríṣẹ́ ni. Brother mi, ẹ jẹ́ bá ń wá 1,000 bẹ́ẹ̀. Sister, meanwhile, a ní talent tó dáa tó lè máa fi oúnjẹ sórí table. Òun ló máa mú mi dé ọ̀dọ̀ àlejò wa lénìí. Kó tiẹ̀ tó di pé ẹ máa bá mi fi ohùn yín yẹn kí àwọn ará ilé, ẹ bá mi gbà àwọn ará ilé nímọ̀ràn ní ìṣẹ́jú kan nípa talent, kéèyàn máa lo talent ẹ̀ dáadáa.
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ará ilé tó ń wò wá pé ká máa lo talent wa dáadáa. Ẹ jẹ́ kí a jẹ́ kí inú àwọn òbí wa kó máa dùn sí wa. Torí tí òbí bá ń rí ọmọ tí ò rìnrìn kùnrin, tí ò mọtí, tí kò ṣe aṣẹ́wó, tí kò ṣe ọmọ adójútini, inú wọn máa ń dùn. Nípasẹ̀ pé ká máa lo talent wa dáadáa. Àti wípé ọ̀rẹ́ gan wá tún fẹ́ máa bá yín rìn pé kò ní jẹ́ wípé òbí kan máa sọ wípé má bá lágbájá rìn o, ọ̀mùtí ni o, má jẹ́ kó kọ́ ẹ bọ́ ṣe mutí o. Àti wípé àwọn èèyàn wá tún lè máa fi wá yangàn láwùjọ.
Tẹ bá ti mú talent wa lọ́kùnkúndùn, ẹ ti rí àlejò wa la fi ṣe àkàwé lórí ètò.
Bẹ́ẹ̀ni.
A mú àpẹẹrẹ wa ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí àwọn tó ń kọ́ṣẹ́ tíṣà.
Specimen wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni, tẹ bá wo àwọn tó lọ kọ́ṣẹ́ tíṣà, àwọn tó lọ ilé ìwé NCE education, bí ẹ bá fẹ́ lọ ṣe teaching Bẹ́ẹ̀ni, tẹ fẹ́ lọ ṣe iṣẹ́ tíṣà, àbí ẹ fẹ́ ṣe teaching practice, àbí ẹ fẹ́ ṣe iṣẹ́ tíṣà, ẹ mú, kí ni wọ́n máa ń pè dání?
Teaching practice. Teaching aids.
Bẹ́ẹ̀ni, ẹ mú teaching aid dání, ṣé èkejì mi. Ẹ mú.
Àjọ lọ teachers training college ni.
Ẹ mú teaching aid dání, ẹ mú oríṣiríṣi nǹkan tẹ́ fi hàn àwọn akẹ́kọ̀ọ́. Àwa mú teaching aid dání lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń bá gbogbo atótónu mi lọ nìyẹn. Bóyá talent àkọ́kọ́ nínú, torí àlejò wa tá a mú wá yìí, talent pọ̀ ni.
Multi-talented.
Atátó iyọ̀ ọdún ni.
A ní èèyàn small but mighty.
Atátó iyọ̀ ọdún ni. Ẹ kọ́kọ́ bá wa fi talent oní à ń pẹ̀sà, à ń kí Ọlọ́run, ẹ ká fi kí Ọlọ́run ká tó lọ kọ́ sí àgbàmì ètò ní pẹrẹu.
Ọba tó tó bí àrò, ọba rẹ̀rẹ̀ bí oṣù. Ó ní mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je ni mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fi lọ́ba ń pa. Èmi ò ní rọ́bà fi o, torí múnimúni Lanilani, wẹniwẹni, ọ̀gbàgbà tí ń gba láìlára, ọba tó ń so lórí burúkú do lórí ire ni, yàgbóyàjò ọkùnrin ogun, àríró àlà, àtẹ̀rẹ̀ kárí ayé, ọba tí ń gbé nínú afẹ́fẹ́ ṣiṣẹ́, ọba mi tí ń gbé nínú ọmọ ènìyàn fọ̀hún, ọba tí ń jẹ́ mímọ́, ọba tí ń sọ mímọ́, ọba tí ń mú mímọ́, ọba tí ń gbé níbi mímọ́, ọba tí ń fi mímọ́ bora bí aṣọ ni.
Kábíyèsí o.
Kábíyèsí bàbá mi Tí fi mímọ́ bora bí aṣọ ni.
àgbàlagbà.
Aráyé arọ́run tó lọ kọrin kése.
Lẹ́ẹ̀kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni, ẹ ti rí i pé àlejò wa wọ́n tún bá wa fi ohùn wọn kí Ọlọ́run.
Ta sánsán.
Wọ́n sì ti gbé ìlù dání. Gbogbo ohun tí wọ́n ń fìlù ṣe, gbogbo ẹ̀ ni wọ́n máa sọ fún wa lórí ètò lénìí. Ẹ̀yin ṣàjókòó dáadáa káwa dé òkè lọ́hùn. Nígbà tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa lájọdé. Àlejò wa wọ́n máa wá ṣe àfihàn ara wọn fún wa dáadáa. Àbí èkejì mi, kí ló ní mo sọ? Ẹ̀hẹn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí èmi àti èkejì mi náà lájọ dé sórí ètò. Ẹ ǹlẹ́, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin èèyàn wa, ṣe dáadáa ni.
Àlejò wa tá a fi jó gbé sórí ìjókòó, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti jókòó àti gbága fún wọn. Sister wa lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ga o. Ah ah. Ojú yìí sọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ ló ń sọ. Gbogbo ọ̀rọ̀ lójú wọn ń sọ.
Ẹ ṣé ma.
Orúkọ máa ń roni.
Orúkọ máa ń rò wọ́n. Ó dáa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes, ma.
Ẹ ǹlẹ́. Àwọn aráalé ti rí ojú yín, bóyá kí ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé. Orúkọ yín.
Orúkọ mi ni Alága Aminat Ayọ̀mídé, tí gbogbo ènìyàn mọ̀ sí Ayan the Gold, your favourite left-handed female talking drummer, Àbíkẹ́ Onílù Ọlá.
Ó ga jù.
Ó ga jù.
Ah ah.
Àti ẹ̀ tí béèrè.
Ah ah.
Àti ẹ̀ tí béèrè débi pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe. Wọ́n ti bá wa ju gbogbo ẹ̀. Your favourite
Left-handed
left-handed female
talking drummer.
Left-handed female talking drummer. Ṣé o ti tán? Ṣé iṣẹ́ talking drum nìkan lẹ ń ṣe?
Irọ́ o.
Iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Mo kàn fa àwọn ará ilé sí suspense díẹ̀ ni.
Ee, ó pọ̀. Ẹ jà àwọn ará ilé sí suspense, ó yẹ ẹ sọ́ọ̀sì.
Pé ká a sì máa gbọ́ ohùn yín nínú.
A dẹ̀ ti béèrè báyìí, a ti fẹnu wa béèrè.
A tún máa ń kéwì náà mà.
Ẹ tún kéwì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ewì ńkọ́?
Nǹkan mo dẹ̀ tún máa ń kọrin náà.
Ẹ tún kọrin náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọrin, ẹ ń kéwì, ẹ ń lùlù.
Bẹ́ẹ̀ni.
Left talking drummer. Ẹ kì í ṣe káràkátà.
Àyàn ọlọ́wọ́ òsì.
Wọ́n pé kí n tún béèrè ni o. Kó má yẹ pé ẹ sì tún jù wá sí suspense lọ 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 ni o. Iṣẹ́ tí, gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ já ṣe báyìí ná. Ká tiẹ̀ sọ pé àyàn o. Kíni ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ìjẹ̀bú, ọmọ eré ní ìwà.
Ó ṣọwọ́ mi.
Ó ga. Ó ṣọwọ́ ẹ̀.
Ó ṣọwọ́ mi lọ́sẹ̀ yìí.
Ó ti lọ kọ lẹ́tà wá. Ó ti kọ lẹ́tà sí wọn.
Ó ṣọwọ́ mi. Ó yá, ọmọ Ìjẹ̀bú ọmọ rere ni wà ní yín, ṣé ní bá yín? Àwọn daddy, mummy ńkọ́?
Bẹ́ẹ̀ni. Ọmọ Ẹ̀gbá.
Ọmọ Ẹ̀gbá, ilé lẹ dúró sí.
Ilé ni.
Ẹ rìn jìnnà. Ó dáa, kó tẹ̀ tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní bá yín sọ̀rọ̀ lọ títí, lọ títí. Ẹ bá wa fi ìlù àṣà àti gbọ́ female talking drummer. Ká má joyè àmọ̀ràn bí ní Ọ̀yọ́ àbí. Ẹ bá wa fi kí àwọn ará ilé kú ìjókòó ká tó kán lu ọ̀rọ̀ tájọ wọn sọ.
Ayan the Gold. Ayan the Gold. Àbíkẹ́ Onílù Ọlá. Favourite left hand, left hand, left hand, female talking drummer. Ayan the Gold.
Hey, ó yẹ kí àwọn ará ilé yín, ara yín lẹ kí yẹn. Àyàn the Gold, mo ṣàgbọ́n tẹ́ ẹ kọ.
Bẹ́ẹ̀ni.
Your favourite talk. Ẹ kí àwọn ará ilé pé kán kú ìjókòó. Ara yín lẹ kí yẹn. Ẹ ṣe, ẹ ti káàbọ̀ sórí ètò. Ẹ ti kí àwọn, ẹ ti kíra yín. Ó yẹ bá mi kí àwọn ará ilé pé wọ́n kú ìjókòó.
Ẹ fi ìlù kí wọn. Ó ṣe bóyá orin náà lẹ́ẹ̀kan fún wọn tó bá ti wù yín, ẹ ṣáà ṣe. Ẹ ṣáà kí n ṣáà mọ̀ pé ẹ ti kí wọn. Ẹ kọ ohun tẹ́ ẹ kọ.
Kó máa dúpẹ́ ẹni òjò pa, tí Ṣàngó ò pa, kó máa dúpẹ́.
Èyí tẹ́ wá fi lé ńkọ́, gbòǹgbò gbòǹdùn.
Rhythm nìyẹn.
Rhythm nìyẹn.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n fi ṣẹjọ́ ẹ̀.
Ó sì dùn. A sì lè fún ní nǹkan.
Ó gbọ́dọ̀ ní rhythm.
Ṣe ẹni Ṣàngó pa.
Ẹni òjò pa.
Ẹni òjò pa.
Tí Ṣàngó pa.
Tí Ṣàngó pa. Kó máa dúpẹ́. Ọ̀rọ̀ mi dìjó. Ó ti dayọ̀ dùn, ó ti jó, ó ti dayọ̀, ó ti jó, ó dayọ̀. Ah, àti a lè Bẹ́ẹ̀ ni, a lè wá nǹkan sí rídíìmù.
Rhythm ti dorí. Bẹ́ẹ̀ ni, ó fi dodidi.
Gbogbo ẹ̀yin ará ilé, àlejò mi ní ká máa dúpẹ́, òun náà ni ó tọ́, òun náà ni wọ́n fi kí yín káàbọ̀ sórí ètò, lórí ètò Ìjíròrò Òwúrọ̀ léni. Ayan De Gold.
Yes, ma.
Ẹni ọmọ Ìjẹ̀bú ni yín.
Yes, ma.
Tí ẹ wá ti ń ṣe iṣẹ́ ìlú, ó ti tó bí ìgbà wo? Ti tó ọdún mélòó?
Ó ti tó ọdún 5 mà.
Ọdún 5.
Bẹ́ẹ̀ ni mà.
Nídìí iṣẹ́ ìlú. Kí ni ẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìlú náà? Ká kọ́kọ́ wò yẹn.
Ọ̀rọ̀ ńlá nìyẹn mà.
Kò sí bọ́rọ̀ ṣe tóbi tó.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà. Mo bẹ̀rẹ̀ sí ní máa lù nígbà tí mo wà ní SS3 ní ọdún 2017. Ìgbà tí mo ń prepare fún WAEC mi lọ́wọ́ ni mà.
Lẹ bẹ̀rẹ̀ sí ní lù.
Bẹ́ẹ̀ ni, mo sì ń kọ́ nígbà yẹn.
Ẹ ń kọ́ ńgbà yẹn.
Kọ́ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ́, mi tí perfect.
Ayọ̀, ẹ máa sọ̀rọ̀ sókè gan. Ẹ máa nílò àti sọ̀rọ̀ kẹ́ bá àwọn aráàlú sọ̀rọ̀ dáadáa.
Kò sí problem.
Káwọn ará ilé lè gbọ́ ohùn yín ketekete bọ́n ti ń gbọ́ tiwa.
Yes, ma.
2017, kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìlú? Ṣé ẹ nífẹ̀ẹ́ sí ni? Ṣé màá yín ni wọ́n lọ gbé yín lọ sọ́dọ̀ tíṣà?
Ẹ jogún ẹ̀.
Àbí daddy yín ni wọ́n ń lùlù ni? Ẹ jẹ́ a gbọ́ bí iṣu ṣe kún.
Mi ò jogún ẹ̀ o.
Bọ́bẹ̀ ṣe bá wa.
Mi ò dẹ̀ bá nílé. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, k'Ọlọ́run fọ̀run kẹ́ àwọn òbí mi.
Ah, àwọn méjèèjì ti dolóògbé.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ òrukàn ló jókòó yìí. Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn.
Àmín mà, ẹ ṣé mà. K'Ọlọ́run fọ̀run kẹ́ wọn, wọn kọ́kọ́ fi ọwọ́ sí. Torí wọ́n rò pé, ah, nínú gbogbo iṣẹ́ obìnrin tó pọ̀ ńlẹ̀, àwọn tó ń ṣe irun wà ńbẹ̀, àwọn tó ń ṣe makeup wà ńbẹ̀, àwọn tó ń ránṣọ wà ńbẹ̀, ó rí nǹkan kan ṣe. Ó sì jẹ́ ìlù lílù Ọkùnrin, òun ló tún fẹ́ lọ ṣe.
Iṣẹ́ ọkùnrin.
Mo ṣà bẹ̀ wọ́n títí, títí. Wọ́n ní rárá sẹ́, wọ́n ní pé àwọn ò gbà. Tí school bus bá dẹ̀ ti já mi bọ́lẹ̀ ńgbà yẹn, tó yẹ kí n wọnú ilé, mi ò ní wọnú ilé. Mo máa sá lọ ibi tí mo ti ń kọ́ṣẹ́ lọ. Tí bá ti wá dé lálẹ́, hey! Olúwa ṣeun, three seater rẹ̀. Bí mo ṣe máa lie down nìyẹn.
Yeah.
Wọ́n máa wá tó sí.
Wọ́n nà. Hey! Wọ́n nà.
Àwọn méjèèjì àbẹ́ nìkan?
Mummy mi. Tí bá kọ́kọ́ dé o, àti wọlé máa kọ́kọ́ ṣe mí. Ẹ mọ̀, àwọn náà máa ń feel pé, ah, àbíamọ ọmọ mi wà níta ní after 10. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tó di pé wọ́n jáde láyé. Wọ́n ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí òbí. Ní èyí tó jẹ́ wípé kó tó di pé wọ́n jáde láyé, mo ṣe freedom.
Nídìí iṣẹ́ yìí.
Nídìí iṣẹ́ ìlú.
Bẹ́ẹ̀ ni. Àwọn dẹ̀ ni wọ́n kọ́kọ́ ra ìlù àkọ́kọ́, ìyẹn ìlù yìí fún mi.
Ìyẹn mummy yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ́kọ́ ra ìlù àkọ́kọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àṣẹ.
Àmín.
Gbogbo ibi tí wọ́n wà náà, àwọn náà ń fi ẹ̀mí ṣàdúrà fún yín. Ilẹ̀ rere ni.
Àmín.
Wọ́n ti fàdúrà sìn yín nídìí iṣẹ́ ìlú wípé ẹ máa tẹ̀síwájú náà ni.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Iṣẹ́ ìlú yìí, nígbà tí ẹ ti wá ṣe freedom yẹn, ti tọ́dún mélòó?
Ọdún 2.
Ìyẹn ti tọ́dún 2 tẹ́ ti ṣe freedom.
Bẹ́ẹ̀ni.
Kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti ọ̀gá yín nídìí iṣẹ́ ìlú?
Wọn ò mú mi gẹ́gẹ́ bí ọmọṣẹ́. Wọ́n mú mi bí bàbá.
Títí dìsìn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú yín bí bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú yín bí ọmọṣẹ́.
Ṣé torí pé ẹ ti dánmọ òrukàn?
Irọ́ o, kó tó di pé mo dánmọ òrukàn ni o. Àti wípé ṣé mọ̀ pé tí èèyàn bá ń rí ọmọ tí ò ń ṣe ọmọ bíbí inú ẹ̀, tó bá jẹ́ wípé tó bá jẹ́ ọ̀gá tí inú ẹ̀ dùn, tó bá rí ọmọ tó kọ́ níṣẹ́, tó ń ṣe nǹkan tó ń dùn nínú, á tún máa nífẹ̀ẹ́ sí. Mo lè ka show méjì tí mo ti lọ, tí mo pàdé ọ̀gá mi ńbẹ̀. Tí inú wọn dẹ̀ dùn. "Ah, ọmọ mi lọmọ yẹn, abẹ́ mi ló ti jáde." So, ìyẹn nìkan ó tó kífẹ́ yẹn tún pọ̀ sí.
Ẹ̀yin náà lọ kọrin ńbẹ̀, ẹ lọ perform ńbẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, mo lọ perform níbẹ̀.
Àwọn náà dẹ̀ wá síbẹ̀.
Àwọn náà wá síbẹ̀, wọ́n tẹ̀lé ẹ mọ̀ as ẹni tó ń lùlù lábẹ́ olórin wá ṣiṣẹ́ níbẹ̀.
Ẹ̀yin dẹ̀ ti wá, ẹ̀yin ti di brand.
Yeah.
Ẹ tí wọ́n ti ń pè ẹ̀yin jáde. kẹ́yìn lọ máa ìlú lẹ̀, performing artist, onílù lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma, Performing artist.
So ọ̀gá yín á lè dúró sọ pé, "Ah, ọmọ tó ń perform yẹn o.
Bẹ́ẹ̀ni, Ọmọ mi ni.
Ọmọ mi ni, abẹ́ mi ló ti jáde, Èmi ni mo kọ́ níṣẹ́.
Èmi ni mo kọ́ iṣẹ́.
Ah, ó dà bẹ́ẹ̀.
Tó dáa ni. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe kò ṣe é dúró wò.
Kò ṣeé dúró wò ó.
Èèyàn náà gbọ́dọ̀ tún máa tiraka wípé, ah, kémi náà tún ga bóyá ju àwọn tí wọ́n tiẹ̀ tún kọ́ mi iṣẹ́ lọ.
Iṣẹ́ lọ.
Nítorí kò sí ọ̀gá tó máa wùn kí ọmọ kan jáde lábẹ́ ẹ̀ náà kó má tún dáa ju òun
Bẹ́ẹ̀ni.
Kó má rí nǹkan ṣe.
gan lọ.
A jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò dáa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Rí nǹkan kan mú jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ ìlú yìí, ẹ ní ká pé bí ọdún 2 sí 3 ẹ ti dá dúró fúnra lára yín. Àwọn èèyàn tí ń pè yín. Kí lẹ ṣe wá ṣe tí àwọn èèyàn fi mọ̀ yín láti máa pè yín káàkiri?
Ṣé mọ̀ pé ó ní nǹkan kan tá a máa, ẹ má bínú, ẹ jẹ́ n lo òyìnbó, tá à ń pè ní social media.
Ó dà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
A ní Facebook, a ní Twitter, a ní Instagram, gbogbo ẹ̀ ni mo wà. Bíi pé nísìn, a kò lè post short performance wa síbẹ̀. Ẹ mọ̀ oríṣiríṣi, ọmọ, "Ah, mo fẹ́ ṣe birthday, jẹ́ n pe ọmọ Àyàndígòdì. Mo fẹ́ ṣe wedding, jẹ́ n pe ọmọ Àyàndígòdì. Ah, mo fẹ́ ṣe coronation, jẹ́ n pe ọmọ Àyàndígòdì. Mo fẹ́ ṣe birthday shout out, jẹ́ n pe ọmọ Àyàndígòdì." Kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé tẹ́yin bá patronize mi, ẹ̀yin post ẹ̀ sórí social media yín, àwọn friends yín máa rí.
Wọ́n á tún rí.
Táwọn bá patronize mi, táwọn náà post ẹ̀, bóyá Instagram, Twitter, àwọn táwọn náà ní, wọ́n á tún rí. Bí ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ẹgbá, ọ̀rẹ́ àwo, gbogbo ẹ̀.
Wọ́n ṣe ń mọ̀ yín nìyẹn.
Borúkọ yẹn ṣe ń grow nìyẹn.
Ọjà náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tà díẹ̀díẹ̀. Owó ti wá dé báyìí.
Alhamdulillah.
Owó ti dé po, ògo ti dé.
Ògo dé ni.
Ìràwọ̀ rèé. Inú agodo wa gan, a rí i pé ọmọ ṣáná wọlé ni.
Ìràwọ̀ lọ́mọ.
Ìràwọ̀ ti tàn.
Ìràwọ̀ lọ́mọ láti ilẹ̀.
Tirun-tirun, gbogbo ẹ̀ ló ń gold.
Àyàndígòdì, kí lẹ̀yin àwọn nǹkan tí ẹ̀yin wá ń ṣe láti máa maintain pé okay, brand yín o, kò lọlẹ̀ o, ó dúró déédéé o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Kò ní lọlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, ìwà jẹ́ nǹkan àkọ́kọ́. Kò sí show tí èèyàn lè lọ láyé, ẹ̀gbin máa jáde ṣá. You as a brand ló máa dúró di wípé ẹ mọ̀, ṣé èyí tí engineer máa ṣe ni? Ṣé èyí tó jẹ́ pé ẹ mọ̀ normal káwa tó débẹ̀, àwọn kan tí ń play.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yìí à ń jà fún owó ni. Ẹ̀yin náà mọ̀ as eléwì, àwa la gbọ́dọ̀ welcome ẹni tó ń ṣe nǹkan. Tèmi bá ń jà pé èmi mo gbọ́dọ̀ welcome ẹ̀, ẹni tó jẹ́ live band náà máa jà tiẹ̀ pé irọ́ sẹ̀, èmi mo gbé irinṣẹ́ wá bí, èmi ni máa welcome ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń fọpọlọ ṣe ni. Èèyàn gbọ́dọ̀ gbà fágbà. Ìyẹn gan lọ́tọ̀ téèyàn ò bá gbà fún wọn, ẹ̀gbin kan ni, torí èèyàn máa padà tẹ̀ ń bẹ̀.
Ọ̀rọ̀ rèé.
Rárá, fi pẹ̀lẹ́kùtù ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn náà lè gbóhùnsáfẹ́fẹ́.
Àfọgbọ́n ṣe.
Tọ́ bá ní àwọn làwọn fẹ́ welcome wọn, kò sí wàhálà.
Ó dà bẹ́ẹ̀.
Ṣíṣe ọwọ́ mi dá mi lójú. Tá bá máa bẹ̀rẹ̀, ah, kíre, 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 obìnrin ló lu ẹ́, wọ́n máa wá wò ó. Ní òde ní kó má sọ tọwọ́ wọn lẹ̀.
Wọ́n á dàlẹ̀.
Bẹ́ẹ̀.
Ó di dandan.
Kò easy kéèyàn ní ìyá àti bàbá lọ́rùn. Ah, ọlọ́pàá wà lọ́rùn.
Ó sure.
Control àwọn táyé.
Àyàngalú yìí, wọ́n ní afúnni lóúnjẹ aláhùn ni. Ó láhùn gan àjùlẹ̀.
Àjùlẹ̀.
Afúnni ló ń jẹ aláwọn.
Àgbàtọwọ́ àwọn á tún wò pé ṣóṣìkù ń bẹ̀.
Ṣókùn bẹ́ẹ̀.
Á máa wò pé kò ní ìṣìkò owó yẹn.
Bẹ́ẹ̀ ni o, a nídìí láti ran ọmọ yìí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọbìnrin tó ń fọwọ́ òsì lùlù.
Ah, ẹ mọ̀ kan tí mo kọ́kọ́ rò náà ni pé báwo lọmọbìnrin yìí ṣe máa fọwọ́ sí lùlù.
Tó dẹ̀ ń dún ẹ̀, ó rí bó ṣe ń dún.
Mo rí bọ́.
Tó ń dún gbagbagbàgbàgbàgbàgbà. Èyí tó ń fọwọ́ ọ̀tún lù gan-an
Kò dún tó yẹn.
Kò ṣaka tó tó bẹ́ẹ̀.
Dáńsákì Ọlọ́run, dáńsákì. Nígbà tí àwọn, ṣé ọ̀gá yín tó kọ́ yín ṣẹ̀yìn, ọ̀dọ̀ wọn náà lẹ ti ń kọ́ṣẹ́ nígbà tí ẹ máa dé láti iléèwé tẹ máa sá lọ sọ́dọ̀ wọn yẹn? Àwọn náà wá kọ́ yín ṣe yẹn títí nígbà tẹ fi ṣe graduation?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà báwo lẹ nígbà tí báwo lẹ ṣe ń cope nígbà tẹ lọ ń kọ́ṣẹ́ yẹn àti nǹkan tí wọ́n ń kọ́ yín níléèwé?
Ìgbà yẹn náà, ṣe mọ̀ pé àwọn ọmọ SS3 a kì í sábà lọ school, tutorial la máa ń ṣe.
Tutorial lẹ ń ṣe. Tẹ bá ti wá kúrò ní tutorial?
Mo máa ń lọ school náà. School yẹn kò kí ń ṣe every time, torí ìgbà míì lecturer lè máa kọ́ wa ní anything. A kàn máa ṣeré, tó bá ti wá di 3, a máa ṣe tutorial di 5. So ìgbà míì mo lè wà ní ibi iṣẹ́ láti àárọ̀ dé 2:30 or 2.
Ẹ̀yin ò play away.
Màá wá lọ.
Ẹ wá àwọn ọmọkùnrin oníṣòkòtò tínrín tínrín káàkiri.
Bẹ́ẹ̀ ni, Ọkùnrin dẹ̀ máa ń pọ̀ sẹ́sẹ̀ àwọn ọmọ secondary school.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn, so ṣé kò wá affect bí WAEC tẹ fẹ́ ṣe nígbà yẹn àbí nǹkan kan? Ẹ ti mọ̀ pé tẹ bá fẹ́ kàwé, ẹ fẹ́ kàwé ni, tẹ bá fẹ́ lùlù, ẹ fẹ́ lùlù.
Mo rò ní rò pé ìwé ni ó yẹ kí n kọ́kọ́ lé, torí pé kí ni, WAEC yẹn kò dá kíyàn mú lẹ́ẹ̀mejì.
Kò dáa.
But ìlù lílù yìí, mo sì lè padà wá kọ́ fún iye ìgbà tó bá ń wù mí. Mo lè jókòó sí díẹ̀. So mi ò really fi taratara sí lọ títí, but mò ń lọ, mò ń jẹ́ kí present mi máa wọ̀n níbẹ̀ pé mo sì jẹ́ ọmọọṣẹ́ ní ibi báyìí.
Ọ̀dọ̀ lu o.
Bó ṣe ṣẹlẹ̀ ni.
Òun lè fi mórí bọ́.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé àwọn daddy lọ sinmi. So kí wàá ní ìgbésẹ̀ tẹ̀ ń gbé ń sìn láti tẹ̀síwájú, àbẹ̀dẹ̀ ti tẹ̀síwájú ni nínú ẹ̀kọ́ yín?
Bẹ́ẹ̀. Mi ò tí ì tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi.
Ìgbà wa lẹ fẹ́ gbé ìgbésẹ̀ yẹn báyìí?
Mo mọ̀ pé lágbára Ọlọ́run.
Ní kò pẹ́, kò pẹ́.
Ọlọ́run tó kọ́ wa mọ̀ ṣe nígbà yẹn náà, á kọ́ wa mọ̀ ṣe ní ìgbà tá a máa
Bẹ́ẹ̀ ni.
Ìrànlọ́wọ́ á dìde.
tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ìrànlọ́wọ́ á dìde.
Ìrànlọ́wọ́ á dìde.
Ẹ má bínú o, tó ṣe bí òwe, ẹ̀yin àgbà náà lẹ ní pé nǹkan téèyàn ò bá tó, ẹ̀hẹ́n, ohun ọwọ́ mi ò tó, kéèyàn má fi gọ̀ǹgọ̀ fà á.
Kéèyàn má fi gọ̀ǹgọ̀ fà á. Àlejò wa, ẹja ṣe báyìí tí àti àjọ òkè lọ́nù kẹ́yìn tí ẹ̀ sinmi díẹ̀ nínú alẹ́ agodo wa ń bí báyìí, kó tó di pa tó máa máa lọ yín lọ́fun síwájú àti síwájú sí i. Kí ẹ ṣé performance yín kan lẹ fẹ́ ká lọ wò àbí orin kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí?
Ah, performance mi ni ẹ wo.
Èwo nínú àwọn performance yín bó la máa ti rí?
Ah, ó wà ní Facebook, ó wà ní Instagram, ó wà ní Twitter, ó wà ní anywhere.
YouTube ńkọ́?
Ó wà ní YouTube, anyone tẹ́ bá ti fẹ́.
Èwo ni ẹ kí ni ká kọ́ ká tẹ kí ni ká tẹ Àyàndí Gold àbí?
Tẹ́ bá ti tẹ Àyàndí Gold, anyone tó bá ti bá yín lára mu.
Tá bá ti dà, ó wà ló a máa rí lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Ó dà, àlejò wa ní ká lọ wo ìkan níbi táwọn ti ń dá àwọn èèyàn lára yá. Àyàndí Gold lórí YouTube, ká fi fi ẹsẹ̀ rajó ńlé, káà náà ká fi dára wa lára yá níbí báyìí. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Àwa àti àlejò wa, Àyàndí Gold, Left hand
Àyàndí Gold.
Female talking drummer.
female Talking drummer.
Yes, ma.
Náà lájọ wà lórí ètò lóore ni ó sì sọ bí ìrìn àjò iṣẹ́ ìlù lílù bó ṣe bẹ̀rẹ̀. Nígbà tá a dé, ẹni ẹ tún máa ń kọrin.
Bẹ́ẹ̀ ni ma.
Kí lẹ ṣe tó múṣẹ́ orin, mọ́ṣẹ́ ìlù, mọ́ ewì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Mo ti ń kọrin kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní máa lùlù. Kò ń ṣe pé bóyá mo máa ń kọrin lórí stage o. Bí church, bóyá church wa, èmi ni máa ń lead hymn ní church wa. Gloria, ọmọ Sẹ̀lẹ́ ni mí. Gloria, àwọn kankan bẹ́ẹ̀, hymn, èmi ni máa ń lead ẹ̀.
Ó ti yé mi.
So tí ọ̀gá akọrin wa dẹ̀ ti wọlé, àwọn ló máa kọ gbogbo orin tó kù.
Ẹ juwọ́lẹ̀.
A máa jọwọ́lẹ̀, àwa dẹ̀ máa bá kọ. So àti bẹ̀ yẹn díẹ̀ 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 díẹ̀.
Ẹ̀yin máa lead the hymn.
Bẹ́ẹ̀ ni.
Àti Gloria.
Tó bá àti Gloria àti gbogbo àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́.
Ògo ni fún Bàbá àti
Lẹ́yìn yẹn, tó bá ti di gba, wọ́n fẹ́ kọrin wàásù, wọ́n fẹ́ ṣọpẹ́, owó gbá gbogbo ẹ̀, ọ̀gá akọrin ló máa kọ́.
Ọ̀gá akọrin ló máa kọ́.
Ọjọ́ tó bá dẹ̀ sí ara náà, wọ́n máa bá wa gbà bẹ́ẹ̀ náà ni. Bó bá ṣe wá, àwa náà máa kọ́.
Okay, ẹ̀yin máa kọ́.
Bó bá ṣe wá, wọ́n máa bá wa gbà bẹ́ẹ̀.
Nǹkan tó ṣe yẹ kí ọ̀gá akọrin máa fún yín ní àwọn ààyè ní ọjọ́ tó jẹ́ pé wọ́n bá wà nílé náà, kẹ́ máa kọ́.
Láì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n á dẹ̀ lè monitor yín.
Kẹ́ ẹ lè bá lè mọ̀ ọ́ kọ dáadáa bí àwọn náà ṣe máa ń kọ. Nígbà tí ẹ lè tẹ̀sán pé ẹ lè máa kọrin Gloria àti gbá àtàwọ̀, ó túmọ̀ sí pé ẹ mọ orin kọ dáadáa náà ni. Kí ni ẹ̀yin ṣe wá wò pé kẹ́ ẹ mú iṣẹ́ orin kíkọ mọ́ iṣẹ́ ìlù àti ewì tẹ̀yin wò, tẹ́ ẹ fi wò pé kẹ́ ló máa lùlù nìkan?
Bí iṣẹ́ ewì ṣe wáyé rè, mo máa ń ṣe àwọn photoshoot kọ̀ọ̀kan pẹ̀lú ìlù. So ní ọjọ́ yẹn, photoshoot tí mo wá lọ ṣe, ó wá jẹ́ inú ilé alámọ̀. Mo dẹ̀, ó dẹ̀ tí ní, ó ní orin kan tí mo kọ, Ayọ̀mídé ní orúkọ ẹ̀, which is orúkọ mi. So mo wá like kí ewì kó wà nínú orin yẹn, kí èèyàn fi yin Ọlọ́run.
Orin yẹn.
So mo ṣáà kọ script yẹn, mo wá try láti change voice mi sí ewì. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ mo ṣáà ń get ẹ̀, mo ń get ẹ̀, mo ń get ẹ̀ tó fi jọ mọ́ra wọn. So ọjọ́ yẹn, mo wá ní pé kí n tẹ̀ try ẹ̀ ní ilé alámọ̀ yẹn o, kí n tẹ̀ wo bí voice mi ṣe máa rí o.
Bó ṣe lọ nìyẹn.
Mo yẹn post ẹ̀ nìyẹn, báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní máa bá mi repost ní everywhere nìyẹn.
Àmọ́ papọ̀ mọ́.
Ó mọ̀ pé local, ó ṣe nǹkan tí mo fẹ́ sọ ni, àwọn nǹkan bí ìbílẹ̀, bí ìbílẹ̀, wọ́n bá papọ̀ mọ́ra wọn, ó máa ń rich.
Ìbílẹ̀ ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni. Local plus Ewì yẹn, àṣírí amọ̀ yẹn níbẹ̀ ni, àṣírí ewì yẹn, ọ̀dọ̀ amọ̀ yẹn ló wà láti jọjọ́.
Mi ò mọ̀ o. So báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní máa bá mi repost, ah, fún mi nọ́mbà girl yìí, mo fẹ́ ṣe birthday.
Birthday shout out.
Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí bá ti ní determination pé mo fẹ́ ṣe kíní, kí n má mọ̀ ṣe, mo máa take time láti get ẹ̀. Mo ṣáà gba details ẹni yẹn. Mo rántí lóyún ọdún yẹn lọ, wọ́n ní pé ọmọ Ọ̀yọ́ ni àwọn. Mo wá lọ wá research nípa oríkì Ọ̀yọ́. Distance tó wà níbẹ̀ jẹ́ oṣù kan. Wọ́n dẹ̀ ti sanwó fún mi.
Chai! Orí a máa gbóná.
Mo wá mọ̀ dáadáa débi tó jẹ́ pé ẹ mọ̀ pé nǹkan tí èèyàn bá mọ̀, èèyàn máa, ó ti yé yín.
Èèyàn máa ń kanra ṣiṣẹ́ yẹn ni.
Ọmọ kékeré alára rẹ, alára rẹ.
Tó bó ṣe di ọjọ́ birthday yẹn nìyẹn.
Kò sí pé ọmọ fẹ́ jẹun. Ìrònú mélòó ló fẹ́ rò?
Ó sú mi. Lẹ́yìn pé kó ka ewì ọmọ Ìwó àbí ibo lẹ pẹ̀lú wọn.
Bó ṣe di ọjọ́ birthday yẹn nìyẹn. Bí mo ṣe wọlé, mo yẹ kí celebrant ni, ẹ mọ̀, àwọn èèyàn púpọ̀ dé wà níbẹ̀, ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ọ̀rẹ́, gbogbo wọn, wọ́n ṣe fídíò ẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, Gbọ́ mo branch.
Wọ́n ṣà post ẹ pé, ah, happy birthday kíní. So àwọn tó wá ń rí lọ́ wá ń gba nọ́mbà mi pé, ah, ẹ fún mi nọ́mbà ẹni, ẹ fún mi nọ́mbà ẹni. So àti bẹ́ẹ̀ bó ṣe ń lọ nìyẹn. Tí mo fi di ẹni tó tún kéwì.
Bó ṣe lọ nìyẹn.
Ṣé tí wàá ṣe album nídìí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe ní gbogbo ẹ̀ combine papọ̀, orin, ìlù àti ewì.
Orin, ewì àti àti àṣàmọ̀.
Track ni, kò kí ń ṣe album.
Ok, track ni. Track mélòó ni?
Track kan.
Just one.
Ok.
Ẹ kọrin inú ẹ̀, ẹ kéwì, ẹ dẹ̀ lùlù.
Bẹ́ẹ̀ ni ma.
Three in one ni.
Three in one.
Mẹ́ta lọ́kàn.
Wọ́n fẹ́ fi ara jọ bá mi ni.
Bẹ́ẹ̀ ni.
Bá mi Jésù Kristi. Àlejò wa, ẹ já ṣe báyìí láti bí ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé bí ọdún 5 nígbà tí ẹ̀ ń kọlù, kí ni àwọn àdojúkọ tẹ bá pàdé?
Yes, ma.
Apá kan nìyẹn. Bí ọdún 2 nígbà tí ẹ ti dá dúró, kí ni àwọn nǹkan tẹ tó ti bá pàdé? Apá kejì.
Ah, àdojúkọ pọ̀ o.
Bẹ́ẹ̀ náà ṣe kéré yìí,
Ẹ ṣe àwò díẹ̀ bẹ́ẹ̀.
Ah.
àdojúkọ ti pọ̀.
Ẹ ṣe àwò díẹ̀ ń bẹ.
Ah.
Díẹ̀ díẹ̀ ń bẹ.
Yes ma. Mo kéré ní tòótọ́ o. Àmọ́ ẹ̀bùn t'Ọlọ́run fún mi.
Ẹ dàgbà sí kún.
Ó ju ọjọ́ orí lọ.
Irọ́ o, ó ju ọjọ́ orí mi lọ. Àdojúkọ tó tún wà ní pé ìgbà tí
Lọ́dọ̀ ọ̀gá ńkọ́, lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ tó kù ńkọ́?
Àwọn colleagues, àwọn tẹ́jọ́ ń kọ́ṣẹ́.
Ah!
Ẹhẹ́n.
Ẹ mọ̀ pé obìnrin ni mí. So ó tó ká dojúkọ wà.
Lọ́nà wo ẹ ṣe àwò?
Ẹ ṣì kárí o.
As pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ṣẹ́. Ó ní kó má lùlù, ó lọ ń gbélù. Mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbélù yẹn lẹ̀.
Ṣáwọn senior?
Àwọn senior. Ìyẹn gan lọ́tọ̀, ó tó. So ó tún jẹ́ kó tún pẹ́ kí n tó lè mọ̀ nǹkan tí mo fẹ́ mọ̀.
Mọ̀ dáadáa.
Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, ilé face me I slap you là ń gbé. A tún lè rehearse lálẹ́. Tẹ bá rehearse, ará ilé á tún ní pé ẹ tún disturb àwọn. Kó tó di pé orúkọ yẹn gan grow nǹkan. Àìmọye sacrifice tá a ṣe. Ẹ mọ̀ bí nísìn, kọ́kọ́ pè yàn pé, "Ah, we want to welcome on stage, ah, Ayan the Gold and her band." Èmi dẹ̀kẹ̀, mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ wípé tí bá fẹ́ kọ́kọ́ perform, band mi máa kọ́kọ́ lùlù náà fi welcome mi. So tó bá ṣe ń groove lọ́wọ́ yẹn, ẹ mọ̀ pé àwọn èèyàn máa wọ like, "Ah, ta ni ẹni tó ń jẹ́ Àyàndí Gold gan tó dẹ̀ ń dàlúbolẹ̀ dàlúbolẹ̀ kí ni?"
Giant wo ló ń bọ̀ yìí?
Tá bá máa wọlé láì tán, dáńpín náà.
Àwa Ojú báyìí náà lọ.
Kò tiẹ̀ rí bí báyìí ló kúrú yìí. Nígbà tá a bá dé bẹ̀rẹ̀ sí ní máa lùlù, tá a bá dé bẹ̀rẹ̀ sí ní máa kéwì, àwọn náà máa ní, "Ah, can I have your contact? I want to invite you."
Ẹ jẹ́ kí èmi tiẹ̀ béèrè eléyìí, àwọn àdójúkọ wo lẹ ń dojúkọ nípa ti àwọn ọkùnrin? Bóyá mo fẹ́ fẹ́ ẹ àbí jẹ́ kí n promote ẹ ká jọ ní nǹkan pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìyẹn pọ̀.
Ìyẹn náà tún pọ̀.
Ah, gẹ́gẹ́ bí ọmọbìnrin tó sì rẹwà dáadáa báyìí, yóò pọ̀.
Pákéjì náà dẹ̀ pọ̀.
Ẹ ṣáà wò.
Tí a bá ní pé ká wò, ó yẹ kí n ti jù báyìí lọ. Ṣùgbọ́n torí pé mo jáde láti ilé ire tí wọ́n kọ́ mi, mi ì dẹ̀ tún wá rò wípé àwọn òbí mi kú, kò sí anybody tó lè bá mi wí.
Kò sólùbáwí mọ́.
Ìtàn ti bá yín wílẹ̀ yẹn mà.
Òun ló ṣì ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó wọ reserve, ó wọ reserve lára wọn.
Ó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ tó jẹ́ gbajúmọ̀.
Tó jẹ́ gbajúgbajà.
Orí afẹ́fẹ́ la wà. Tó wọ́n máa wá bá mi pé, "Ah, Àyàndí Gold, I want to promote you. Mo ní offer báyìí fún ẹ, kíníkan kíníkan." Tẹ́ bá máa dé bẹ́ẹ̀, bí kò máa fọwọ́ máa rolúwẹ̀ lára. "Yes sir. Mi ì lè ṣe o.
No way.
Leave my office."
Can you imagine? Wọ́n ti ẹni sọ ẹ ní kọrin fún ọ pé ẹ̀rọ tí Jésù mọ́ mi lára.
Ah, tí n bá kọrin, wọ́n máa roll mi síta.
Mi ò ọmọlàkejì rẹ ni mo jẹ́.
Ẹ má torí mi gbà Bọ́dé.
Àìmọye, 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 àìmọye bẹ́ẹ̀ tí mo ti.
Ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tí ẹ dàbí Àyàndí Gold tí ẹ ń wò wá nílé, ẹ jẹ́ ká dúró de àsìkò Ọlọ́run. Kò dìgbà tí ẹ bá sátẹ̀ lọ́kùnrin, bóyá ẹ̀yin dàbí ọmọ kéékèèké obìnrin, ọ̀dọ́mọdé obìnrin, ọ̀dọ́mọdé ọkùnrin. Kò dìgbà tí ẹ bá ṣe nǹkan tí ò da kí ẹ tó rí ògo Ọlọ́run lò nínú ayé yín.
Bẹ́ẹ̀ni.
Àyàndí Gold,
Yes, ma'am.
Ẹ jẹ́ a tún bèèrè léyìí. Ní àwọn gbogbo lẹ ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé ó sì máa ń mú ìwúrí wá fún yín títí dọ̀la níwọ̀nba ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Mo ti bá àwọn tó máa ń ṣe fíìmù, mo ti bá wọn ṣiṣẹ́.
Ṣé lùlù ń bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Nínú fíìmù?
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ tún ṣe eré àgbéléwò ní sinimá àgbéléwò ni.
Ká sọ bẹ́ẹ̀ mà.
Ká sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Madam Sajẹ, wọ́n wà níbẹ̀. Àwọn òṣèré ńláńlá.
Ògo ti dé. Ọmọ òrukàn.
Wọ́n wà níbẹ̀.
Àwọn bóyá irú stage wo lẹ tún ti perform tó jẹ́ pé ó máa ń múnú yín dùn títí dọ̀la?
Tẹ rántí, lè rántí, tẹ́kù tẹ bá ti rántí báyìí, màá Olúwa èmi náà.
Bóyá bí méjì mẹ́ta kan.
Lóòótọ́ mi ò travel out rí o. Èèyàn ò gbọdọ̀ parọ́ nǹkan téèyàn ò ṣe rí.
Bẹ́ẹ̀, ah.
Ẹ̀ ń travel out.
Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà,
Ní kò pẹ́ kò pẹ́.
Ẹ tiẹ̀ ti gorí ètò yìí.
Ọlọ́run á gbé mi débẹ̀.
Normal la.
Àwọn tí mo bá nídìí iṣẹ́ lè, wọ́n ní Àyàngalú amúnidébi tí ìyá ẹni àti bàbá ẹni ò dé rí.
Rí, bẹ́ẹ̀ ni.
Ó ti mú mi débi tí ìyá mi àti bàbá mi ò dé rí. Bí irú TV táwa yìí. Ìyá mi ò dé TV rí, wọ́n ò show ìyá mi TV rí, wọ́n ò show bàbá mi TV rí.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye TV stations tí mo dẹ̀ tuntun ti lọ, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti radio stations tí mo ti lọ.
Tẹ́ ti lọ. Ó dáa, ó dáa. Ọlọ́run á tún san yín mọ́ iwájú àti síwájú sí i.
Àṣẹ.
Àmín.
Nígbà tá a bá tún máa gbà yín lálejò lórí Kaftan Television Yorùbá, ẹ tún ti pọ̀ sí, ẹ ti jù báyìí lọ. Ẹ ti lọ ìlú òyìnbó, ẹ ti dé.
Àmín Jésù. Máa wá láti UK.
Àṣẹ.
Yes.
Láìpẹ́ láì jìnnà, àṣẹ ti gùn.
Ẹ ti lọ ìlú òyìnbó, ẹ ti dé.
Wọ́n á sì sọ fún yín pé, "À, Àyàn the Gold, a fẹ́ kó sọ media personnel kan fún wa tó máa mú dání wá," kàn rántí pé Àǹtí Ọlá àti Ayọ̀ ni, kò sí èèyàn méjì.
Àmín o, Jésù.
Àwọn náà ni wọ́n Àwọn náà sọ pé mo máa lọ lóyìnbó ní kò pẹ́ kò pẹ́.
Lórí ètò yẹn náà ti sọ lọ́jọ́ yẹn, Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, àǹtí, ẹ lọ ṣe international passport yín dání o.
Sílẹ̀ sọ́wọ́.
Ìyẹn wà intact. As an artist, I need láti ní, a dẹ̀ ti ní already.
Ẹ Olúwa ṣeun. So ẹ ti ń gbọ́ báyẹn o.
Ó wà Ó wà intact.
Ah,
Ó túmọ̀ sí pé ẹ fẹ́ ṣe kinní kan festival ní Canada, Àyàn the
Àyàn
Àwa available o.
Gold wà níbí. Ẹ fẹ́ ṣe kinní kan art and culture ní Dublin,
Anywhere.
Ní Jamaica.
We are available.
Guide Àyàn the Gold wà níbí.
Ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀.
We are available 24/7.
Ẹ dẹ̀ má gbàgbé, Àyàn the Gold ó ní media person.
Ó ṣé, ọ̀rẹ́ mi.
Ó ní
ṣé Ọlọ́run.
Ojú mi jẹ́.
O. Àbí o, akpẹ́bọ́lẹ̀ ní là pé tèmi dire. Bẹ́ẹ̀ ni, aṣọ bí eré dàbí àwàdà. Àdẹ̀mọ̀ àwọn áńgẹ́lì tó ń lù.
Ah, ọjọ́ tó bá máa ṣẹlẹ̀, a máa rán wa létí.
Wọ́n ti ṣámí sélè lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ṣámí sí.
Bẹ́ẹ̀ ni, Àyàn the Gold náà dẹ̀ lè sọ pé òun nírú àwa ẹlẹ́gbẹ̀ẹ́ kẹ́rù wa máa bá Ẹ̀rọ lè bá a máa yan fanda lọ ni pé gbàgbé bó ṣe ṣẹlẹ̀, èmi nìkan tán.
Léèyàn.
Ó dáa, ó dáa. Bá a ṣe ń sọ ẹ, Àyàn the Gold, kó tó di ká máa fi lè dágbére lórí ètò lẹ́nu pátápátá, báwo ni ẹ ṣe máa ń gba àwọn inspiration tí ìlú yẹn gan tó fi máa ń dún, àwọn irú àwọn rhythm tẹ́lù lẹ́ẹ̀kan àti orin àti àṣàmọ̀ àtẹ̀sà àti gbogbo ẹ̀?
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, tí bá fẹ́ create new concept, mo máa ń like kí n wà níbi tó bá dá, tó bá cool.
tó Dákẹ́.
Tá bá ti ń pè ní, tá à ń pè jì, ẹ̀ta náà á máa.
Crowd.
Irọ́ o.
Òkè kí tẹ bá ti mú tẹ bá ti dá wà yẹn.
Tá bá ti ń Tá bá ti dá wà yẹn, tá bá ti ń pè é ní èjì, ẹ̀ta yẹn á máa fìlè.
Ẹ̀ta tẹ̀lé.
Erin á máa fi wọlé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ á máa ṣarajọ, ọbẹ̀ àwa sè sọkútù wọ̀wọ̀.
Ibi tí ó bá quiet, ibẹ̀ ni àwọn ìmísí ti máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Tó dáa, tó dáa. Ẹ̀yin bá ṣe ń dágbére, ó ẹ̀ bá mi gba àwọn aráalé ní àmọ̀ràn kan tẹ́ ẹ mú wá fún wọn láti lé nígbà bá tẹ̀ tí lórí afẹ́fẹ́ lè ní yìí bí mo ṣe ń lọ, àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn èèyàn kan rè àti kan.
Àmọ̀ràn tí mo fẹ́ fún àwọn aráalé ni pé àwọn olóyìnbó máa ń pè nǹkan kan ní consistency
Ṣe déédéé.
is the key to success. Kéèyàn tó gòkè láyé, ó máa ní àdojúkọ tó pọ̀, àgàgà foundation yẹn. Tí foundation bá ti strong, èyí tó kù kó fi sọ́wọ́ Ọlọ́run. No matter anything téèyàn bá ń face, kéèyàn máa ní lọ́kàn wípé mo máa débẹ̀. Tó bá ti ń ṣe iyèméjì, á máa fì.
Ó dáa, ẹ ṣeun àlejò wa, ẹ ṣe àdúpẹ́. Àlejò wa ní consistency ó ṣe pàtàkì, ìṣedéédé nínú gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, òun ló lè mú wa dúró ṣinṣin, òun ló lè mú wa jókòó gan pẹ̀lú Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ọba láwùjọ àwọn èèyàn pàtàkì.
Ńláńlá. Tá a bá ṣe déédéé, kì í ṣe fòníkú fọládìde.
Fọládìde.
Fòníkú fọládìde. Èmi máa ń sọ fáwọn èèyàn, wọn ní òṣì ṣọ́ọ̀bù olóòtà, màá kọ́kọ́ bi ẹni pé aago mélòó ló dé?
Mo jí débẹ̀.
Tí n bá béèrè pé aago mélòó ló dé tán, màá tún wá béèrè pé ṣójoojúmọ́ lòún wá?
Bẹ́ẹ̀ ni.
Mo ń kọjá lọ ní ibì kan lọ́nà àdúgbò wa, mo wá ń ṣàkàwé ṣọ́ọ̀bù kan tí wọ́n ti ń ta bí ọtí ẹlẹ́rìndòdò báyìí fún àwọn ọmọ mi. Wípé à, woman yìí, tó bá kọjá níbí báyìí ní aago 7, wà bá ń bẹ̀. A tún wá ń lọ sí ilé ìjọsìn ní ọjọ́ Sunday ní aago bíi bóyá bíi 8:30 sí 9.
Wà á tún bá ń bẹ̀. Láàárọ̀.
Woman yẹn tún ti wà ń bẹ̀.
Ah, fọpọlọ sí i.
Wọ́n á ń béèrè pé Pé táwọn èèyàn bá wá sọ pé woman yìí bóyá ó ń tà àbó ṣe nǹkan kan, wọn ò ní mọ àsìkò táwọn ń sùn lé, ó wà ń bí.
Ṣoríire. Ẹni yẹn bó ṣe wà yẹn, èèyàn tó débẹ̀ láago 7, ṣáago 6 ló jí.
Ẹ̀hẹ̀n. Àwọn èèyàn wá sọ wípé àwọn bóyá wọ́n fẹ́ ra nǹkan, wọ́n á sọ pé máa lọ síbi báyìí.
Wà bá ń bẹ̀.
Wà á bá ń bẹ̀.
Wà bá ń bẹ̀ ni.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá ń ṣe, tá a bá ṣe déédéé, Tó bá lọ síbi báyìí tí wọ́n bá bẹ́ẹ̀ ni yẹn ń bẹ̀ lénìí, tó bá ń bẹ̀ lọ́la, wọ́n ò ní padà wá lọ́túnla.
Wọ́n ní padà lọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ó yẹ kó débẹ̀ láago 7 tó jágo 12 ló ṣẹ̀ṣẹ̀ ń wọ́sẹ̀ bọ̀. Àwọn tó fẹ́ rà látago 7 ságo 12 yẹn, ó ti miss wọn. Àwọn kò gbàrúgbà ló dẹ̀ kù. Ó dà bí àlejò wa ṣe sọ nìyẹn, wọ́n ní consistency, ìṣedéédé nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ó ṣe pàtàkì. Ẹ ṣeun gan ni Àyàndí Gold.
Ẹ ṣeun.
Ẹ máa tẹ̀síwájú.
Iwájú iwájú lọ̀pẹ́ ibi tí ń rí sí.
Ẹ bá wa sọ gbogbo bí tí àwọn ará ilé àti bá yín pàdé lórí social media.
Lórí Instagram, Ayandi Gold.
Àyàndí Gold.
Lórí Facebook, Alága Aminat Ayọ̀mídé. Lórí Twitter, Ayandi Gold. Lórí TikTok, Ayandi Gold. On any other social media, Ayandi Gold. Apart from Facebook, Alága Aminat Ayọ̀mídé.
Ayandi Gold. Facebook nìkan ni. Alága Aminat Ayọ̀mídé ní Facebook. Àyàndí Gold, ẹ gbé ìlú yẹn sápá òkè, ẹ máa múra sí ìlú tẹ́ fi kànlù sí wa níbàdí. Ẹ mú sùúrù tá a fi dágbére tán pátápátá. Ẹ mú sùúrù, ẹ mọ̀ ronú sí àwọn ìlú tó dáa tó dáa tẹ́ fi sọ̀lù sí wa níbàdí fún bí ìṣẹ́jú kan. Ẹ mọ̀ ronú sí i kalẹ̀.
Tó gbọ́
Ó yá, èkejì mi, já máa dágbére.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ iléeṣẹ́ Kaftan Television, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ìjíròrò òwúrọ̀, a lérò wípé ẹ tún gbádùn wa dọ́ba lónìí, pàápàá jùlọ ẹ gbádùn wa lára àlejò wa Àyàndí Gold, ọ̀dọ́mọbìnrin ọlọ́wọ́ òsì, ọlọ́wọ́ àlàáfíà tí fi ń lùlù kọrin kése, òun lù kísà.
Left hand talking
Agbára yóò túbọ̀ máa kún agbára fún yín, ìmọ̀ ó máa kún ìmọ̀, ìrànlọ́wọ́ á sì dìde fún yín
Àmín àṣẹ.
Àmín.
láìpẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Má ṣe rí tálẹ̀tì rẹ mọ́lẹ̀ o. Òun náà ló ti rí yẹn. Tó ìwọ náà bá dàbí Àyàndí Gold, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ wá fẹ̀bùn, ẹ tí àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí gbogbo orí ẹ̀rọ alátagbà tí lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ bá sì fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú náà, ẹ lọ sórí Instagram, ẹ lọ sórí TikTok @ayọ̀ǹgbénú_alága. Kájọ fi júrinjú, kájọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. A ó dá yín lóhùn lọ́wọ́ kan náà ní ìpolówó yín gbogbo ẹ̀ náà báyìí. Sòsé ni.
Sòsé ni.
Sòsé ló máa lọ nírọ̀rùn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wò wá ní iléeṣẹ́ yẹn, ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò ìjíròrò òwúrọ̀. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lórúkọ tèmi. Kí n darí ètò padà sí ọ̀dọ̀ aya Ọ̀nàbàjò, ká wá fèrè àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí wọ́n máa bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Ó ṣeun èkejì mi, ó ṣe àdúpẹ́. Ẹ̀yin ará ilé, dà wá lójú pé ẹ̀yin náà ẹ tún gbádùn ètò tèmi. Ẹ ti mọ̀ pé lọ́dọ̀ tiwa ìgbádùn ni ó ń ṣàn, gbádùn ń wà. Ẹ o pẹ̀lú Àyàndí Gold pàápàá náà, ó tún dùn, ó tún lárinrin. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ tí àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá sọ̀rọ̀, @KaftanTVYorùbá náà ni ẹ tẹ gbé èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàṣí máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé èmi àti kejì mi máa sọ wípé eré àtayọ̀ lápàdé láàárọ̀ la, Àyàndí Gold máa sọ̀rọ̀ sí wa níbàdí fún bí ìṣẹ́jú kan ká fi máa dágbére pátápátá lórí ètò.
Tó juwọ́ tó yá sọ pé àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fà yàrá wa, àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.